Oh my goodness. Ṣé ọkọ ẹ náà ló ń nà ẹ́ tó báyìí? Jọ, kí ni ò bá ṣe tí èèyàn máa jí táwọn á nà ọmọ èèyàn báyìí? Ó bó ṣe sọ ẹ́ dà náà? No, tell me what happened?
Ẹ̀gbọ́n mi, the funniest part of it, bí o ṣe kọ́kọ́ o. Níṣẹ́ ló pẹ́ wọlé as usual. Gbogbo rẹ̀ bá rùn fọ́tí. Mo ní kí n try láti cover imú mi nígbà tó bá mi sọ̀rọ̀. Tí wọ́n ní mò ń try láti sọ fún un pé inú òun rùn. Bó ṣe kó gbájú fún mi nìyẹn.
Onírànà ìgbà tẹ́nu tiẹ̀ náà ní o, òun nìkan lọkọ máa ń lù lójoojúmọ́. Kí ló dé? Ìgbà tó máa ní kọ́ ní respect ilé ọkọ, wọn ní respect ilé ọkọ. Ẹjọ́ orí burúkú yìí náà ni kọ́ máa bọ́ ọkọ. Nonsense. Ọkọ ló ń sin òun sábọ̀ mi. Wọ́n á ti stop mi lẹ́bí bá jẹ́ gẹ́gẹ́ bí hospital ṣáàṣì kọ́ máa kó rẹ̀ lórí ẹ̀kọ́ fún ọkọ mi sílẹ̀.
Ah! See, this is the time that will show your husband pé ìwọ gan ní èèyàn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n mo ṣe nu àbúrò mi now. What's the meaning of this? No, I will deal with him. Tẹ́lẹ̀ mi ò fẹ́ jẹ́ kẹ́bí dàrú ni o. But this time around, tẹ́bí bá máa dàrú, kó dàrú. I will show him that pé ìwọ gan abẹ́rẹ́ tó lókun dì ní ẹ́. Ah! So that I have to be at work now. Oh. Ah! No wonder kí ni màá. Ó dé wo bẹ́ẹ̀ náà.
Bóyá kí n gbọ́ṣọ́ mi fún yín kẹ́ wọ́n.
Tí bá ṣe iṣẹ́ tí mo ń lọ báyìí, àbájọ débẹ̀ right away ni. Yeah, just calm down.